Tó mo kí yín ò nílé lóko lọ́nà lẹ́yìn odi pé ẹ káalẹ́, ẹ mà káàárọ̀, ọ̀dẹ òdùnbí àjíǹde àtayọ̀ yóò máa jẹ́ fún wa o. Ǹjẹ́ ẹ ti gbọ́? Àṣírí ti tú o, àṣírí ti tú lọ́wọ́lọ́wọ́ báyìí. Kódà wòlíì Násìrì ó ti tú ọ̀pọ̀lọpọ̀ àṣírí. Àṣé èèyàn ló ń bẹ nídìí orò tóró fi ń ké. Ẹ jáde kẹ́ wá gbọ́ ohun tí wòlíì Násìrì Ísírẹ́lì sọ o. Ìran tó lágbára gan ni bàbá yìí sọ. Ó tú àṣírí àwọn ọba tó ń balẹ̀ Yorùbá jẹ́. Kódà ó tún tú àṣírí ohun tó bẹ̀rẹ̀ àbí ohun tó fà á tí orílẹ̀-èdè Yorùbá fi mẹ́hẹ. Débìdébì wípé wòlíì tún wá tú àṣírí ọ̀nà mẹ́ta, ojútùú mẹ́ta sí ìṣòro orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wá gbọ́ ọ̀rọ̀ tí wòlíì Násìrì sọ. Wòlíì Násìrì Israel, ìránṣẹ́ Ọlọ́run alààyè ni o. Òun ló jáde ló sọ̀rọ̀. Ó sọ̀rọ̀ nípa bí ilẹ̀ Yorùbá ṣe kọ́kọ́ wọ́ wá láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ wá. Wòlíì Násìrì mú wa padà sí ìgbà tí wọ́n gba òmìnira. Ó ní nígbà ayé bàbá wa, ó ní tá a bá fẹ́ sọ ẹni tí ó kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní dalẹ̀ Yorùbá láàmú, wọ́n ní ó bẹ̀rẹ̀ látòrí bàbá wa Awólọ́wọ̀. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí wòlíì Násìrì sọ, ó ní ẹ wò ó, ṣé ẹ fẹ́ gbọ́ ọmọ Yorùbá? Ìṣòro tó bá Yorùbá látilẹ̀ yìí kò bẹ̀rẹ̀, ó bẹ̀rẹ̀ látòrí bàbá Awólọ́wọ̀. Nítorí nígbà tí wọ́n gbé ìjọba Nàìjíríà fún wa tán, ìyẹn tá a gba òmìnira, ibẹ̀ ni Colonel Ojukwu bẹ́ẹ̀ ló wá lọ bá Awólọ́wọ̀. Ó ní bàbá, ẹ jẹ́ ká pín orílẹ̀-èdè yìí, kó ní kálukú mọ ìwọ̀n ẹ̀, kó ní kálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀. Nítorí ìrí tóun rí àwọn Haúsá yìí, ó ní wọ́n ń ṣèyàn, wọ́n ń ṣẹni tí èèyàn lè bá gbé tàbí tí èèyàn lè bá tò. Fún ìdí èyí, ẹ jẹ́ á pín orílẹ̀-èdè, nítorí wípé torí kó má bàa wá di tí ó pa wá lára ní ọjọ́ ọ̀la. Ǹjẹ́ ẹ mọ̀ pé gẹ́gẹ́ bí ìwé ìtàn, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí wòlíì Násìrì Israel sọ, ó ní bàbá Awólọ́wọ̀ yarí ni o. Ó ní láyé òun ò ní pín orílẹ̀-èdè. Ṣé ó ní ṣé ká sọ pé torí ìfẹ́ ẹnu ti bàbá ni, torí kí bàbá lè jẹ́ olórí gbogbo ilẹ̀ Nàìjíríà. Wọ́n nítorí ẹ̀ bàbá kọ̀ wọn ò pín o, débìdébì pé bàbá ò gbọ́ sí Ojukwu lẹ́nu. Ó dalẹ̀ Ojukwu, ó ní bàbá ló kọ́kọ́ dalẹ̀ Ojukwu tó dẹ̀ di wípé ọwọ́ fi tẹ Ojukwu. Àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, oyè náà ò padà já mọ́ bàbá lọ́wọ́, nítorí pé wọn ò padà jẹ́ kí bàbá jẹ́ olórí gbogbo ilẹ̀ Nàìjíríà ní ìrètí pé táwùsá bá lọ, Yorùbá ló máa kàn. Ṣùgbọ́n ìyàlẹ́nu ni pé bàbá ò jẹ́ o. Ìdí nìyí tó fi jẹ́ pé bàbá wa Násìrì sọ̀rọ̀, ó ní ṣé ẹ rí gbogbo ọ̀pọ̀lọpọ̀ ẹ̀jẹ̀ tí wọ́n fi ń ṣòfò látọwọ́ Fúlàní Haúsá yìí. Ó ní ẹ̀jẹ̀ náà ó ń bẹ lọ́rùn bàbá Awólọ́wọ̀, nítorí ohun tó ti dálẹ̀ ló sì ń ké títí dìsín. Wòlíì tún wá sọ̀rọ̀, ó ní ṣẹ́ wo àwọn Fúlàní wọ́n ti mú ọba ilẹ̀ Yorùbá lẹ́rú nígàn, nítorí wọ́n ti ń dọ́gbọ́n fa ojú wọn mọ́ra. Wọ́n ní wọ́n ti ń fa ojú wọn mọ́ra o, ṣùgbọ́n wọn ò mọ̀ pé àwọn Fúlàní ti plan ní gbogbo nǹkan tó máa ṣe within now to 2027. Wọ́n ní àwọn Fúlàní wọ́n fẹ́ islamize gbogbo orílẹ̀-èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ ni ó ní ìjọba bàbá, ìjọba APC, ó ní gbogbo nǹkan tó ń bẹ lọ́kàn wọn ò ju pé bí wọ́n ó ṣe sọ gbogbo orílẹ̀-èdè Nàìjíríà di mùsùlùmí pátápátá, débìdébì pé kò ní sẹ́ni tí yóò máa jẹ́ Kìrìsìtẹ́nì mọ́. Ó ní gbogbo ẹ̀ ní ìjọba orílẹ̀-èdè APC yìí ṣe o. Débìdébì wípé ó ní ẹ wá wò ó, àwọn ọba tún ti gbìyànjú àti ta ọmọ Yorùbá sóko ẹrú ẹlẹ́ẹ̀kejì nípa títẹ̀lé àwọn Fúlàní. Bàbá yìí sọ̀rọ̀, Ó ní àwọn Fúlàní ti tàn wọ́n tán, wọn ò mọ̀ pé wọ́n ti gbé pàǹdà lé wọn lọ́wọ́, wọ́n fẹ́ẹ́ fi gba wúrà ní ọwọ́ wọn ni. Bàbá yìí wá sọ̀rọ̀, ó fi ọ̀nà ojútùú mẹ́ta sí ìṣòro Nàìjíríà. Ó ní ṣe rí ìṣòro Nàìjíríà, ọ̀nà àbáyọ mẹ́ta ní ìṣòro Nàìjíríà. Ó ní àkọ́kọ́ ni pé a gbọ́dọ̀ pín nínú ká pín. Bàbá yìí ní nínú ká pín, ìyẹn ní àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì ibẹ̀ tí wà ní pé tàbí kí ológun gbàjọba. Bàbá yìí ní tàbí kí ológun gbàjọba. Ó ní ìyẹn lẹ́lẹ́ẹ̀kejì o, pé kí ológun kó gba ìjọba tàbí kí a yí padà, tí gbogbo wa dẹ̀ mọ̀ pé eléyìí ò lè ṣẹlẹ̀ nítorí ìjọba Nàìjíríà ò lè yí padà kúrò ní bí wọ́n ṣe wà. Bàbá yìí ní nǹkan tí ó tún lè fa ojútùú sí ìṣòro orílẹ̀-èdè Nàìjíríà rèé o. Ó wá ní bàbá Adébóyè wọ́n ti pẹ̀lú ọ̀bọ jáwùrà látàrí wípé wọ́n ti gbé ẹ̀sìn, wọ́n ti gbà wọ́n láàyè kí wọ́n wọnú Kìrìsìtẹ́nì gidigidi. Bẹ́ẹ̀ ṣe rí lórí ọ̀rọ̀ tí Násírì sọ yìí, àwọn èèyàn sọ̀rọ̀ o. Wọ́n ní àṣẹrí wòlíì Násírì, a ò lè sọ wípé irọ́ lẹ̀ ń pasà nítorí Awólọ́wọ̀ kì í ṣe bàbá yẹ̀yẹ́ o, tí ó lè máa fi ọ̀rọ̀ Ojukwu ṣe ọ̀rọ̀ gidi. Bẹ́ẹ̀ làwọn èèyàn ní bàbá ẹ ní ẹ dákun, ẹ má fẹ́ tẹ̀ sílẹ̀ kẹ́ ẹ máa fẹnu kọ. Bẹ́ẹ̀ làwọn èèyàn ní bàbá o, tó bá jẹ́ yẹn Awólọ́wọ̀ ò da Ojukwu, nítorí náà ẹ lọ bèrè ìtàn dáadáa o, kẹ́ ẹ mọ ohun tó fa ọ̀rọ̀ Chief Anthony Enahoro tí wọ́n fi fi sí ẹ̀wọ̀n. Wọ́n ní tá a bá fẹ́ sọ kúlẹ̀kúlẹ̀ ìṣòro torílẹ̀‐èdè Nàìjíríà ni, ó bẹ̀rẹ̀ látòrí Nnamdi Azikiwe. Fúndìí èyí, bàbá wọ́n ní ẹ kó ọ̀rọ̀ náà jẹ́ o, ẹ má sọ wípé bàbá Awólọ́wọ̀ ló dá ìṣòro sílẹ̀. Bẹ́ẹ̀ àwọn èèyàn yarí o, wọ́n jẹ́ kó yé wọn pé ẹ má sọ bẹ́ẹ̀ mọ́, ẹ má parọ́ mọ́ bàbá Awólọ́wọ̀. Bẹ́ẹ̀ làwọn èèyàn padà tú wọn correct, wọ́n ní bàbá ẹ má sọ bẹ́ẹ̀ mọ́ o, ṣẹ̀rí Awólọ́wọ̀, ohun tẹ́ ẹ sọ nípa Awólọ́wọ̀ sí Ojukwu òní ogun Biafra ni ó ṣẹlẹ̀, ṣùgbọ́n Yorùbá wọ́n ní ìdí rèé o tí Yorùbá ò fi darapọ̀ mọ́ Awólọ́wọ̀. Ẹ wò ó, ṣẹ̀rí Constitution 1999 òun gan-an ló ti fẹ́ fi Islamite gbogbo ilẹ̀ Yorùbá, pàápàá jùlọ pẹ̀lú Sharia law tí wọ́n gbé wá. Wọ́n wá ń fi àwọn olóṣèlú tan ọmọ Nàìjíríà. Tó ẹ wo, a ò ní rí jù báyìí lọ nítorí a máa bẹ ọ̀bẹ ẹni bẹ́ṣu atẹ́lẹsẹ̀ yóò máa bẹ̀rẹ̀ o. Ẹni bá láàní dé ó mà láàní dé bá ọ. Ẹ bá wa like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ o. Ẹ jẹ́ yàwó yọ̀ lọ́sibọ́sì pé Yorùbá Nation ni o la fi ń kí yín wípé God bless Yorùbá Nation. Ó dàbọ̀.